TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́. Ojúmọ́ tó mọ́ra wa lónìí, ojoojúmọ́ ayọ̀, ojúmọ́ ìdùnnú, ojúmọ́ ìgbéga, ojúmọ́ ìbùkún láṣẹ lẹ́dùnmarè. Òní ọjọ́ ajé, ajá filé wa ṣibùgbé, àfọ̀dẹ̀dẹ̀ wa ṣibùsùn láṣẹ Èdùmàrè. Ohun gbogbo tí a bá dáwọ́lé yóò mọ̀ yọrí sí rere ni láṣẹ lẹ́dùnmarè ọba òkè. Eléyìí la fi ń kí wa káàbọ̀ sí ìkànnì BGI TV, ìkànnì tá a ti mú àwọn ètò eléyìí tó mọ́gbọ́n wá, ìròyìn tó kún nínú tó sì kún níta fún ẹ̀yin olólùfẹ́ wa. Olúṣọlá Ìṣọ̀lá ló kọ mi, Oyènẹ́kan ló kọ bàbá tó bí mi lọ́mọ. Olómi agbọ́n ló ń sọ wípé ẹ káàárọ̀ sórí ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀, lórí ìkànnì BGI TV láàárọ̀ òní yìí. Eléyìí náà la fi kí èmi nìkan kọ́ mo wá wá lónìí yìí, èmi àti Fẹ́lẹ́ náà lájọ wá bá nǹkan ara lé òjò.
Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ ní gbogbo ibi tẹ́ bá ti ń láǹfààní láti máa gbọ́ wa. Àsìkò ìsinmi òpin ọ̀sẹ̀ tá a ṣẹ̀ lò tán, ọ̀sẹ̀ tuntun tá a wọ̀ yìí láṣẹ ọba mi aláwùrábí, dídùn lọ́sàn á sọ fún wa. Ẹ kú ojúmọ́ lẹ́ẹ̀kan sí, ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ ti mọ̀ wá gẹ́gẹ́ bí ìṣe wa lórí ètò Ojúmọ́ Aláyọ̀ wípé ìròyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan tó fi mọ́ ìròyìn eré ìdárayá la máa mú wá sí etí ìgbọ̀nyín. Bákan náà, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22 là ń jẹ́ lórí Instagram. Lórí YouTube ńkọ́, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe lórí YouTube láti máa rí wa wò lọ́lọ́kan jọ̀kan nípa ti àwọn ètò tá bá mú wá sí ojú amóhùnmáwòrán yín. Bákan náà, yín tẹ̀ ń wá lórí ojú òpó Facebook, ẹ bá wa share káríkárí kó lè débi tó yẹ kó dé. Bẹ́ẹ̀ àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹgbẹ́ kìíní ìwọ àwa ló kàn, ẹ jẹ́ ká fi tiwa ká fi gbé tiyín lárugẹ kó lè rí bó ṣe yẹ kó rí. Àwọn tó ti bá wa dòwò pọ̀ lọ́lẹ̀ ròyìn pé ọ̀gá nìkan láwùjọ kùtà, ẹ jẹ́ ká ṣe bẹ́ẹ̀ ká fi tiwa gbé tiyín lárugẹ ká jẹ́ lè máa bugbájẹ fún yín. Kí lẹ ní láti ṣe? Àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ lójú amóhùnmáwòrán yín ní kẹ́ gbà láti kàn sí wa nípa ti ìpolówó ọjà. Ẹ sì máa rí pé dídùn lọ́sàn á sọ fún yín. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé ó dọ́jà ní. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́ Fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, Fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Àti ṣetán láti máa mú àwọn èèyàn wá sí etí ìgbọ̀nyín láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọpọ̀lọpọ̀ jù. Ẹ jẹ́ ká bọ́ sí ìdíṣẹ́, ká ṣe bó ṣe yẹ ká ṣe láàárọ̀ òní. Ẹ ti mọ̀ pé èmi náà ni màá kọ́kọ́ ṣíde nípa ti àwọn kókó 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 tá a ti kó wá sóde fún yín láàárọ̀ òní. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ pẹ̀lú ìròyìn eré ìdárayá, ìtumọ̀ àwọn kókó tó súyọ lágbo ti ìròyìn eré ìdárayá. Ẹ wò ó, nípalẹ̀mọ́ ìdíje kò mẹsẹ̀ yọ tí orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Super Eagles, tí wọ́n fẹ́ gbá kojú orílẹ̀-èdè Lesotho àti Zimbabwe lẹ́ni ọjọ́ ajé, níbi ìpàgọ́ àwọn Super Eagles ní ìlú Uyo yóò máa wà ní ṣíṣí fún àwọn agbábọ́ọ̀lù lọ́lọ́kanòjọ̀kan láti máa gbé orí wọlé. Ẹ má gbàgbé wípé ọjọ́bọ̀ ọ̀sẹ̀ tá a wà yìí ní ìfẹsẹ̀wọnsẹ̀ kojú orílẹ̀-èdè Lesotho yóò máa wáyé ní ìlú Uyo. Ẹ jẹ́ ká wò ó báwọn agbábọ́ọ̀lù yẹn bá ṣe ń gbórí wọlé, a máa fi tó yín létí, gbogbo ẹ̀ máa fún yín lẹ́kùnrẹ́rẹ́ tá bá wọnú ìròyìn yẹn lọ lẹ́kùnrẹ́rẹ́. Ìdá nǹkan tó tún fi ara pẹ́ tó dàbí ìdíje ìfẹsẹ̀wọnsẹ̀ kò mẹ́sẹ̀ yọ òun ni ti àwọn agbábọ́ọ̀lù obìnrin Falconet tí ọjọ́ ní wọ́n wà lábẹ́ 20 ọdún. Wọ́n gba ìfẹsẹ̀ tiwọn náà lánàá. Kí ni àbájáde ìfẹsẹ̀wọnsẹ̀ náà? Máa jẹ́ kí ẹ gbọ́ láàárọ̀ òní. Joshua àti Wilder, wọ́n máa ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti ní gbólóhùn pọ̀ láti rí pé ìjà tó fẹ́ wáyé láàrin wọn, wọn sún sí ọdún tó ń bọ̀ mọ́. Oṣù tá a wà, oṣù kejìlá ọdún tá a wà yìí ni wọ́n fẹ́ jẹ́ kó wáyé. Báwo lọ̀rọ̀ ṣe jẹ́? Màá láǹfààní láti túṣu désàlẹ̀ kòkó fún yín láàárọ̀ òní. Bákan náà, ṣe rántí Adésànyà Israel Adésànyà ẹlẹ́ṣẹ̀ náà ni tó fọwọ́ jà tó ń fẹsẹ̀ jà. Ó ti sọ di mímọ̀ wípé kí àwọn akẹgbẹ́ rẹ̀ Lágbo àwọn ẹlẹ́ṣẹ̀ẹ́ kíkàn bíi tirẹ̀ wípé kó máa dúpẹ́ lọ́wọ́ òun, dúpẹ́ kí ló ní kó máa dúpẹ́ lọ́wọ́ òun wípé òun gbé nìkan òun gbé kúrò lọ́nà. Talẹ́ni tó ń sọ? Máa fi ràn yín, máa fi tó yín létí láàárọ̀ òní. Messi lẹ́yìn àmì ẹ̀yẹ Ballon d'Or mẹ́jọ ọ̀tọ̀ọ̀tọ̀ tó gbà, ó mà tuntun gba ẹyọ kan. Àmì ẹ̀yẹ wo ni Messi tún gbà báyìí? Màá láǹfààní láti sọ fún yín lẹ́nìí. Xavi lẹ́yìn tí wọ́n padà wá láti ẹ̀yìn tí wọ́n fi na ikọ̀ agbábọ́ọ̀lù Alves lánàá, Xavi sọ̀rọ̀, ó ní ìjẹ́jẹ́ mọ̀ wípé àwọn oníròyìn, àwọn akọ̀ròyìn, wọ́n pẹ̀lú àwọn tó ń ṣe kíni tí wọ́n ń ṣèpalára fún wa. Báwo ni Xavi ṣe mẹ́nuba ọ̀rọ̀ yìí? Ẹ máa láǹfààní láti gbọ́. Ẹ wò ó, ìròyìn lè kò dùn mọ́ mi nínú, ṣùgbọ́n torí iṣẹ́ tá a gbà ló ṣe mú wa ká mú wá sí etí ìgbọ́yín. Ọmọ orílẹ̀-èdè Ghana kan ló ti ṣe bẹ́ẹ̀ ló ṣubú lulẹ̀ lórí pápá tó sì gbàbẹ̀ re ọ̀run àrèmábọ̀. Ẹ wò ó, gbogbo ẹ̀ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ ní àwọn ọlọ́kọ̀ ọ̀jọ̀kan ìfẹsẹ̀wọnsẹ̀ wọn wáyé nínú ìdíje onírúurú lórílẹ̀‐èdè àgbáyé. Báwo ni ìfẹsẹ̀wọnsẹ̀ ń ṣe rí? Àwọn wo ló wà lókè téńté, àwọn olórúpò? Ẹ máa fi láǹfààní, máa fi àárọ̀ yìí láǹfààní láti fi tó yín létí. Chelsea mẹ́rin mẹ́rin, ẹ jẹ́ ká fi gígùn lápá abẹ yẹn, àá máa láǹfààní láti máa túṣu désàlẹ̀ kókó fún yín tàbá wọnú ìròyìn yẹn lọ lẹ́kùnrẹ́rẹ́.
Ó dáa, nígbà tí a ti ṣetán ní orí pápá, ẹ jẹ́ ká ti wọnú pápá ìròyìn lọ níbi tí a ti máa fún yín lọ́wọ́ kókó eléyìí tó súyọ nínú ìwé ìròyìn olójoojúmọ́ tilẹ̀ wa lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Nínú ìwé Tribune láàárọ̀ òní yìí, ibẹ̀ náà ni ọ̀nà kọ́kọ́ gbé mi gbà. Ẹ jẹ́ kọ́kọ́ fún yín ní ìròyìn níbẹ̀ o. Àjọ INEC yan àjọ tó ń rí sí ètò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà ẹ̀ka ti ìpínlẹ̀ Bayelsa, wọ́n mà ti sún ìkójọpọ̀ àwọn èsì àbájáde ètò ìdìbò èyí tí wọ́n ṣe ní ọjọ́ Sátidé Àbámẹ́ta, wọ́n ti sún sí ọjọ́ òní o. Èní gangan lálẹ́ àwọn ṣẹ̀ máa bẹ̀rẹ̀ sí ní ṣe àkójọpọ̀ rẹ̀ kí wọ́n lè mọ ẹni tó jáwé olúborí ní ìpínlẹ̀ Bayelsa. Ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ìdìbò ní ìpínlẹ̀ Kogi, bí àjọ INEC bí wọ́n ṣe kéde Òdòdó gẹ́gẹ́ bí ẹni tó jáwé olúborí, ẹ̀mí láyè ó ti sọ wípé òun ò gbà ó, irọ́ pọ́nbélé báyìí ni òun lòun jáwé olúborí o. Inú ìwé ìròyìn The Nation òun nìyẹn ti jáde láàárọ̀ òní. Bákan náà, lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu òun náà tún ti ṣèlérí mi ò níbi tó ti ń sọ̀rọ̀ níbi àpéjọpọ̀ kan. Níbẹ̀ ló ti ń sọ wípé àwọn ti ṣetán láti lè rú àwọn tí wọ́n jẹ́ ọba aládé ní ilẹ̀ kóòtù òjìrè tàbí láwọn lẹ̀míì tí wọ́n bá ti ṣàtìjẹ ọba ṣẹ̀ǹbáyé láti lè ró wọn lágbára láti lè pẹ̀lú àtijà fún ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Nínú ìwé ìròyìn The Nation bákan náà, lára àwọn tó jẹ́ gbòógì nínú ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà òun náà ni wọ́n ní wọ́n ti pawọ́pọ̀, wọ́n ti fi owó tó tó mílíọ̀nù 24 náírà, ₦24 million, wọ́n ti fi jìn fún àwọn ilé kan tí wọ́n ń ṣàkójọpọ̀ àwọn ọmọ tí wọn ò ní ìyá, tí wọn ò ní bàbá, bí wọ́n ṣe ń sàmì sí àyájọ́ ọmọ òrukàn ní ọjọ́ òní yìí. Òun náà ni wọ́n ní wọ́n kó owó náà rúburúbu, wọ́n gbé sílẹ̀ fún wọn láti lè máa fi ṣe ìtọ́jú wọn. Ó mà dàbẹ́ ní pé ẹ̀yin ọmọlẹ̀ Yorùbá, ẹ̀ tún wá gbọ́ o, ó dàbẹ́ ní pé ẹni tá a fi jóyè àwòdì ó ti ń fẹ́ máa gbẹ́dìyẹ báyìí o. Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá ìhun Ìbà Gani Adams ó mà ti sọ̀rọ̀ sí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ẹ ní kí ni tí bàbá bá ṣe, bàbá bàbá sọ, ẹ ààrẹ bá ààrẹ sọ̀rọ̀, kí ni wọ́n sọ? Gbogbo ẹ̀ ó di inú ìwé ìròyìn Vanguard láàárọ̀ òní yìí. Nínú ìwé ìròyìn Vanguard yẹn náà bákan náà, òun náà ni gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, Gómìnà Adémọ́lá Adélékè ló ti sọ wípé ọwọ́ ẹ̀gbọ́n òun eléyìí tẹ̀ ń pariwo wípé òun ló gba iṣẹ́ àkànṣe àti mọ́ rọkọ̀ fún àwọn tí wọ́n jẹ́ alága ìjọba ìbílẹ̀, wípé kò sọ́wọ́ ẹ̀gbọ́n òun níbẹ̀ o, kò sí rárá rárá níbẹ̀. Nínú ìwé ìròyìn Vanguard láti rí yẹn mú. Nínú ìwé ìròyìn Punch láàárọ̀ òní yìí náà, àwọn agbésùmọ̀mí kan ò ni wọ́n já lu ilé ìjọsìn kan, wọ́n ní wọ́n pa ìyàwó olùṣọ́ àgùntàn, kódà wọ́n tún jí àwọn kọ̀ọ̀kan gbé ní ìpínlẹ̀ Kwara. Òun ló ti ṣẹlẹ̀. Àwọn ìròyìn náà òun náà la máa náfààní láti mú wá fún tá a bá lọ sókè lọ́hùn tá a padà dé. Ẹ ṣeun bẹ́ẹ̀ tí ń wò wá.
Káàbọ̀ padà sábàlá látòrí pápá BGI TV. Abala kan rèé lórí ètò Ojúmọ́ Aláyọ̀, níbi làá ti máa gbé yín tírọ̀bà yìí ṣàlàyé ìròyìn eré ìdárayá fún yín nọ́mọ̀nọ́mọ́, kí tí yín má bàa dí sí ìròyìn eré ìdárayá tí wọ́n bá wa wá sóde láàárọ̀ ní tànà oníjọ tèní, tèní oníjọ tànà, torí tuntun tuntun báyìí làtúkò dé bíbà fún yín láàárọ̀ òní. Ọdún ní mímì kì í ṣe àìmọ̀ fólókò, ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tí yín tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi. Bá bá débi tá a dé dúró yìí, Fẹ́lẹ́ Sport làwọn èèyàn pè mí. Èyí tẹnu bábà ẹ pè mí, màá dá yín lóhùn, torí pé omi ẹ̀kọ́ ẹ̀kọ́ náà ní ṣe. Ẹ má gbàgbé, bẹ́ẹ̀ sì gbàgbé, jẹ́ kí n rán yín létí wípé àgọ́ ara yín ó nílò eré ìdárayá lóòrèkóòrè. Torí ẹ̀ ni mo ṣe máa ń tẹnumọ́ fún yín pé ẹ gbìyànjú láti máa ṣe eré ìdárayá kí àgọ́ ara yín lè máa jí pépé, kí gbogbo ohun tó yẹ kó tò nínú ara yín kó lè tò nípa ti eré ìdárayá tẹ́ bá ṣe. Ẹ gbìyànjú kẹ́ ṣe ẹyọkan láàárọ̀ òní láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ. Ẹ tí máa bá ti máa ń ṣe léla tí ń kẹ́ṣọ́ ròde nípa ti àwọn ìròyìn tí wọ́n bá ti bá wa wá sóde láàárọ̀ òní. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti ibi ìfẹsẹ̀wọnsẹ̀ kò mẹ́sẹ̀ yọ ti àwọn agbábọ́ọ̀lù obìnrin ti orílẹ̀-èdè Nàìjíríà tí ọjọ́ orí wọn wà lábẹ́ 20 ọdún, ìyẹn Falconet, látàrí bí wọ́n ṣe gbá ọ̀mì ẹ̀kọ̀ọ̀kan pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù tí wọ́n kojú, ìyẹn orílẹ̀-èdè Tanzania tí wọ́n kojú lánàá ní ìlú Tanzania. Níbi ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ló ti yọrí sí àmì ayò ẹyọ kọ̀ọ̀kan. Má gbàgbé wípé eléyìí ló jẹ́ abala àkọ́kọ́ nínú ìdíje kò mẹ́sẹ̀ yọ fún ti FIFA Under 20 World Cup ti àwọn obìnrin, òun ni wọ́n gbá lánàá. Abala kejì ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ni yóò máa wáyé lọ́jọ́ àìkú Sunday ọ̀sẹ̀ tuntun tí a ṣẹ̀ wọ̀nyí. Bákan náà, níbi ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ni ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù obìnrin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, Chioma Olise, òun ló fi bẹ́ẹ̀, òun ló kọ́kọ́ fi wá síwájú nígbà tó mi àwọn, ṣùgbọ́n àwọn arábìnrin yìí wọ́n ní àwọn ò gbà ọ́ nígbà tá agbábọ́ọ̀lù obìnrin tiwọn, ìyẹn Ustana Mbamba, ló ṣe bẹ́ẹ̀ ló mi àwọn padà ní ìfẹsẹ̀wọnsẹ̀ náà fi yọrí sí àmì ayò ẹyọ kọ̀ọ̀kan. Ẹ má gbàgbé, mo sọ fún yín pé ẹni bá jáwé olúborí láàrin àwọn méjèèjì ló máa pèrègèdè sí ìpele kẹrin ìfẹsẹ̀wọ̀n ìdíje kòmẹ́sẹ̀yọ tí à ń sọ̀rọ̀ rẹ̀. Èwo là ń sọ̀rọ̀ rẹ̀ ní ti FIFA Women's World Cup ti under 20. Ẹ wò, ẹ má gbàgbé pé orílẹ̀-èdè Nàìjíríà Falconet ni wọ́n ti kọ̀ láti yanyan sí irúfẹ́ ìdíje yìí láti ọdún 2002, yẹn 2002 ni wọ́n ti lọ gbẹ̀yìn ní orílẹ̀-èdè Canada. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́ lápá abẹ̀yẹn. Ìfẹsẹ̀wọnsẹ̀ orílẹ̀-èdè Colombia ló ti máa wáyé, ìyẹn ti ife ẹ̀yẹ àgbáyé, ìyẹn under 20 World Cup. Ó yá, ẹ jẹ́ ká tẹ̀síwájú ní ìpalẹ̀mọ́ ìfẹsẹ̀wọnsẹ̀ kò mẹ́sẹ̀ yọ míì náà rèé àti ìpalẹ̀mọ́ bóyá orílẹ̀-èdè Nàìjíríà máa perégedé lọ sí ibi ìdíje ife ẹ̀yẹ àgbáyé ti 2026. Òun ló mú mi sọ di mímọ̀ fún yín pé ẹ mọ̀ pé orílẹ̀-èdè Nàìjíríà, àgbà ọ̀jẹ̀ ikọ̀ àgbà ọ̀jẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles, wọn yóò máa kojú orílẹ̀-èdè Lesotho àti Zimbabwe lẹ́nìí. Mo láyọ̀ láti sọ fún yín wípé ibi ibùdó ìgbáradì àwọn ikọ̀ Super Eagles ló ti wà ní ṣíṣí lónìí, látàrí wípé kí àwọn agbábọ́ọ̀lù yẹn lè láǹfààní láti rí bí ìforípamọ́sí tí wọ́n bá ṣe ń dé. Wọ́n sọ eléyìí di mímọ̀ nípasẹ̀ ẹ̀rọ ayélujára wọn tí wọ́n fi léde láti ọwọ́ ẹni tí ń ṣe akọ̀wé ìpolongo fún àjọ NFF, ìyẹn Ọlájíre. Òun ló fi ọ̀rọ̀ náà léde wípé gbogbo àwọn agbábọ́ọ̀lù yìí ni àwọn ń retí lénìí láti máa gbórí wọlé sí ìlú Uyo. Wọn ní Jose Peseiro, òun ló ti kọ́kọ́, òun àti ikọ̀ rẹ̀ ni wọ́n ti kọ́kọ́ ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti tẹ̀sẹ̀, wọ́n ti gbórí wọlé sí ìlú Uyo láti máa kí àwọn agbábọ́ọ̀lù náà káàbọ̀. Ẹ dẹ̀ má gbàgbé pé ọjọ́bọ̀ Thursday yìí ni àwọn Super Eagles yóò máa kojú orílẹ̀-èdè Lesotho. Bákan náà, ìròyìn kan tún sọ di mímọ̀ wípé àwọn tá a fẹ́ kojú, ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Lesotho, ni wọ́n máa gbórí wọlé lénìí kí wọ́n tún máa lọ sí ìlú Uyo lọ́la. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́. Ẹ dẹ̀ má gbàgbé pé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ṣe kí ni, wọ́n gbáradì dáadáa. Ẹ̀ tẹ́ bá ń sọ̀rọ̀ nípa Táíwò Awóníyì, tẹ́ bá wo ìfẹsẹ̀wọnsẹ̀ tó wáyé lópin ọ̀sẹ̀, ó mi àwọn. Nathan Tella, òun náà ṣe bẹ́ẹ̀, ó mi àwọn.
Moses Simeon òun náà mi àwọn. Àwọn eléyìí ló jẹ́ kó máa fún wa nírètí pé àwọn agbábọ́ọ̀lù yìí wọ́n á ṣe dáadáa nígbà tá a bá ń kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Lesotho. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́. Ẹ jẹ́ ká tẹ̀síwájú di agbo ti ẹ̀ṣẹ́ kíkàn. Joshua àti Deontay Wilder, nǹkan fẹ́ ṣẹlẹ̀ láàrin wọn. Wọn ni wọ́n ti ń sọ̀rọ̀ pọ̀ báyìí pẹ̀lú gbogbo àwọn tí ọ̀rọ̀ kàn láti rí pé ìjà náà wáyé lọ́jọ́ 23 oṣù kejìlá ọdún tá a wà yìí ní orílẹ̀-èdè Saudi Arabia. Wọ́n ní àwọn ikọ̀ tí Wilder ni wọ́n ti ń ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti ń wò ó pé ìjà yìí, ẹ má yẹ ká sún sí ọdún tó ń bọ̀ gẹ́gẹ́ bí a ti ṣe kéde rẹ̀ ṣáájú, ẹ jẹ́ kó wáyé nínú ọdún yìí. Ẹ dẹ̀ má gbàgbé pé ọjọ́ tá à ń wí yìí náà ní Tyson Fury àti Oleksandr Usyk wọ́n fẹ́ kojú ara wọn. Ṣùgbọ́n ẹ jẹ́ ká wo ibi tí ọ̀rọ̀ yìí máa já sí, torí ọ̀rọ̀ tí ń lọ láàrin ìgbìmọ̀ ti Anthony Joshua àti ti Deontay Wilder láti rí pé ìjà náà wáyé ní ọjọ́ 23 oṣù kejìlá ọdún tí a wà yìí. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́ nípa ti àwọn ẹlẹ́ṣẹ̀ kíkàn. Èyí tó tún fi ara pẹ́ ẹ̀ṣẹ́ kíkàn náà ni tó ní ṣe pẹ̀lú ọmọ orílẹ̀ Nàìjíríà Israel Adesanya. Israel Adesanya ló ti ń ṣe bẹ́ẹ̀ o, ló tún fọ́nu lọ́tún, ló tún fọ́nu lọ́sì wípé bí kò bá sí òun ni ẹni tí ó jẹ́ abẹ̀ṣẹ́kù bí òjò, ìyẹn Pereira, yóò ṣe wà lágbo àwọn ẹlẹ́ṣẹ̀ kíkàn, á sì máa gàba lé gbogbo wọn lórí pé àwọn lòun mọ̀ jájú. Eléyìí ló fi sọ ọ̀rọ̀ yìí di mímọ̀ wípé kí àwọn akẹgbẹ́ rẹ̀ máa dúpẹ́ pé òun lòun nà án kẹ́yìn, tó fi sọ pé òun fẹ́ lọ sinmi ní agbo ti ẹ̀ṣẹ́ kíkàn. Israel Adesanya òun ló fi ọ̀rọ̀ yìí léde. Ẹ má gbàgbé pé Israel Adesanya yìí ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n nà án níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tó gbá kẹ́yìn yìí, níbi ìjà tó wáyé kẹ́yìn yìí, kò ṣe ìfẹsẹ̀wọnsẹ̀ tó wáyé kẹ́yìn yìí, níbẹ̀ ni wọ́n ti nà án. Eléyìí ló jẹ́ kó tó wá sọ ọ́ di mímọ̀ pé ó ṣeéṣe kóun tún bá ẹnìkan jà, ṣùgbọ́n ẹ jẹ́ ká wò ó ẹni tó fẹ́ bá jà yìí gẹ́gẹ́ bí ó ti ṣe ń dán ẹnu bọ̀. Ẹ jẹ́ ká fi ìyẹn sílẹ̀, ká bọ́ sí orílẹ̀-èdè Spain. Kí ló ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè Spain? Ìfẹsẹ̀wọnsẹ̀ láàrin ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona àti Alves ó wáyé lánàá, níbi tí agbábọ́ọ̀lù kan, Sàámú lọ́pọ̀ orúkọ rẹ̀, ó kọ́kọ́ mi àwọn ní ìṣẹ́jú àyá, 17 minutes ló ti sáré, minutes ló sáré ṣe kíni, ló ti sáré gbá góòlù wọlé, ló fi jẹ́ kí ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona wọ́n fìdí rẹmi níbi ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn lábala àkọ́kọ́. Ṣùgbọ́n nígbẹ̀yìngbẹ̀yìn, ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona wọ́n wá látẹ̀yìn, wọ́n jáwé olúborí pẹ̀lú àmì ayò 2-1. Eléyìí nígbà tí wọ́n parí ìfẹsẹ̀wọnsẹ̀ ní Xavi wá sọ̀rọ̀ ńgbẹ́ wò àwọn oníròyìn, àwọn akọ̀ròyìn wọ́n pẹ̀lú àwọn tó ń kó bàbá, torí nígbà tá a ti kọ́kọ́ jẹ góòlù àkọ́kọ́ yẹn, wọ́n ti ń bu ẹnu àtẹ́lù wá, wọ́n ti ń sọ oríṣiríṣi ọ̀rọ̀ tí ò nítumọ̀ láti máa da nǹkan bí oró sí ọkàn àwọn olólùfẹ́ wa. Ṣùgbọ́n a dúpẹ́, ẹ jẹ́ kí wọ́n lọ ṣọ́ra ṣe, kí wọ́n má ṣe bẹ́ẹ̀, kí wọ́n má tẹ̀síwájú mọ́. Èyí tí Xavi fi tó wọn létí lánàá nìyẹn pé kí wọ́n dẹ́yìn lẹ́yìn irúfẹ́ ìwà bẹ́ẹ̀. Ó yá, ẹ jẹ́ ká lọ sí ibi tó kàn, níbi tí Messi, ẹ rántí Messi, agbábọ́ọ̀lù tí wọ́n sọ lọ́wọ́ yìí, ẹni tó gba àmì ẹ̀yẹ Ballon d'Or mẹ́jọ ọ̀tọ̀ọ̀tọ̀. Wọn ní òun náà ló tún wá gba àmì ẹ̀yẹ kan nínú ikọ̀ agbábọ́ọ̀lù tó ń ṣojú lọ́wọ́ yìí, Inter Miami. Most valuable player ni wọ́n fún Messi o, gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù tí wọ́n nínú ikọ̀ agbábọ́ọ̀lù náà. Wọ́n kéde léyìí láti pàṣẹ ẹ̀rọ ayélujára wọn lọ́jọ́ Sunday ní ọjọ́ Àìkú àná. Ẹ má gbàgbé pé Messi ló darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù yìí nínú oṣù kẹfà ọdún tá a wáyé láti inú ikọ̀ agbábọ́ọ̀lù PSG, nígbà tí àdéhùn rẹ̀ ó ṣe bẹ́ẹ̀ ó tẹnu bọ epo. Àtìgbà náà ló ti wá gba góòlù 11, 11 goals, àti ìrànlọ́wọ́ mẹ́jọ ló ti ṣe fún ikọ̀ agbábọ́ọ̀lù Inter Miami níbi ìfẹsẹ̀wọnsẹ̀ 14 tó ti ṣojú fún wọn. Eléyìí ni wọ́n sọ pé àwọn fi ń dúpẹ́ lọ́wọ́ rẹ̀ lọ́ fi fún ní àmì ẹ̀yẹ náà. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́. Eléyìí kò dùn mọ́ni nínú, ṣùgbọ́n ẹ jẹ́ ká mẹ́nubà nípa ti ọ̀rọ̀ agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Ghana tí orúkọ rẹ̀ ń jẹ́ Raphael Dwamena ló ṣe bẹ́ẹ̀ ní ìṣẹ̀lẹ̀ burúkú kan ṣẹlẹ̀ sí lọ́jọ́ Àbámẹ́ta ọ̀sẹ̀ yìí, níbi tó ti dàwó lulẹ̀ lórí pápá, tó sì ṣe bẹ́ẹ̀ wọ́n gbìyànjú láti gbé délé ìwòsàn, níbi tí wọ́n ti kéde ikú rẹ̀ lẹ́ni ọdún 28, 28 years ní agbábọ́ọ̀lù yìí fi jáde kúrò láyé. Ẹ wò ó, ẹ̀kẹ́ Ọlọ́run bá wa ṣe bẹ́ẹ̀ kó bá wa bu òróró ìtura sójú ọgbẹ́ àwọn mọ̀lẹ́bí tọ́rọ̀ náà kàn. Ẹ wo àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ wáyé lọ́lọ́kọ̀ọ́jọ̀kan, wọ́n á máa bá mi fi hàn yín. Ẹ̀ bá àsìkò bá gbà wá, màá láǹfààní láti máa kà, ṣùgbọ́n ẹ ṣáà máa rí bí wọ́n ṣe fi hàn yín yẹn. Màá kọ́ máa láǹfààní láti máa mú ẹnu bà bí wọ́n ṣe wà lórí tábìlì níbi ìdíje líìgì orílẹ̀-èdè lóníkálukú lẹ́yọ̀ kọ̀ọ̀kan. Jẹ́ ká bẹ̀rẹ̀ láti orílẹ̀-èdè Bundesliga, Bayer Leverkusen ni wọ́n sì ń léwájú pẹ̀lú àmì 31 points. Bayern Munich wọ́n ń tẹ̀lé wọn pẹ̀lú 29 points, àti VfB Wolfsburg, àwọn náà ń tẹ̀lé wọn pẹ̀lú 24 points, nígbà tí RB Leipzig wà ní ipò kẹrin pẹ̀lú 23 points. Bó ṣe jẹ́ nípa ti ìdíje German Bundesliga nìyẹn. Tá bá wá sọ̀rọ̀ nípa ti orílẹ̀-èdè Italy, ìyẹn Italian Serie A, Inter Milan ló wà ní òkè téńté pẹ̀lú 31 points, Juventus 29 points, Milan ó wà ní 23 points. Napoli wọ́n jẹgba lópin ọ̀sẹ̀, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ wọ́n sì wà ní ipò kẹrin pẹ̀lú 21 points. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́ ti orílẹ̀-èdè Italy, Italian Serie A nìyẹn. Tá bá ń sọ̀rọ̀ nípa ti orílẹ̀-èdè Spain, àwọn wo ló ń léwájú níbẹ̀? Girona, àwọn náà ń léwájú pẹ̀lú 34 points. Roma, Real Madrid, ẹnumi àgbò, Real Madrid ó wà ní ipò kejì pẹ̀lú 32 points. Barcelona wọ́n wà ní ipò kẹta pẹ̀lú 30 points. Atletico Madrid wọ́n wà ní ipò kẹrin pẹ̀lú 28 points. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́ nípa ti ìdíje líìgì orílẹ̀-èdè Spain, gẹ́gẹ́ bí a ti ṣe ní ká mú wá sí etí gbọ̀nyìn. Tá bá wá sọ̀rọ̀ nípa ti ìdíje líìgì orílẹ̀-èdè England, ìyẹn EPL, Manchester City lánàá, wọn ò fẹ́ gbà fúnra wọn láàrin ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City àti Chelsea. Kí ló gbá? Àmì ayò 4-4 ni wọ́n gbá níbi ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn, ṣùgbọ́n nígbẹ̀yìngbẹ̀yìn Manchester City ni wọ́n sì ń léwájú. Liverpool ń tẹ̀lé wọn pẹ̀lú 27 points, Arsenal ń tẹ̀lé wọn ní ipò kẹta pẹ̀lú 27 points. Bákan náà, Tottenham Hotspur wà ní ipò kẹrin lórí tábìlì pẹ̀lú 26 points. Chelsea tí wọ́n wá gbá draw draw lánàá, tí wọ́n gbá 4-4 pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City, ó wà ní ipò kẹwàá pẹ̀lú 16 points. Ẹ jẹ́ ká wò ó bó ṣe máa yọrí sí nígbà tí wọ́n ń gbá lọ fún ti sáà tí a wà yìí. Oníyàn ṣeun, ọlọ́kà ṣeun, gbogbo ẹ̀yin tẹ́ fìfẹ́ bá wa jẹ́ láàárọ̀ òní, a dúpẹ́ lọ́wọ́ yín o. Àjọṣe wa ò ní bàjẹ́. Níbi la ó rí mọ́ lórí pápá BGI TV, gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀, ọdún ni mí, mi kì í ṣàìmọ̀ fọlọ́kọ, àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ pé ó dọ́jà ni. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, Fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí, Fẹ́lẹ́ Sport náà pè mí níbi tá a dé dúró yìí. Ẹ má gbàgbé pé ètò Ojúmọ́ Aláyọ̀ pẹ̀lú Olómi Ọgbọ́n ń tẹ̀síwájú láàárọ̀ òní. Àwa láwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire ire kàbìtì.
Ẹ káàbọ̀ padà. Ó dá mi lójú pé ẹ jẹ́ gbádùn ìròyìn eléyìí tí Fẹ́lẹ́ tó gbé wá fún wa láàárọ̀ òní yìí. Òní ọjọ́ Ajé, kò dìgbà tí a bá bẹ̀rẹ̀ sí ní máa fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ pa ejò. Ẹ má gbàgbé wípé lọ́jọ́ Sátidé Àbámẹ́ta ọ̀sẹ̀ tó kọjá yìí, òun náà ni wọ́n ṣe ìdìbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà ní ìpínlẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta ọ̀tọ̀ọ̀tọ̀: ìpínlẹ̀ Kogi, ìpínlẹ̀ Bayelsa àti ìpínlẹ̀ Imo. Lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n ti kéde ìpínlẹ̀ Kogi, wọ́n ti kéde ìpínlẹ̀ Imo. Ní ìpínlẹ̀ Bayelsa, wọn ò tí ì kéde rẹ̀. Nínú ìwé ìròyìn Tribune láàárọ̀ òní yìí, òun náà ni ó gbé jáde wípé àjọ elétò ìdìbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà ní àjọ INEC, òun ni wọ́n sọ wípé àwọn ti sún ìkéde àti ìkópapọ̀ ti ètò ìdìbò sí ipò gómìnà ní ìpínlẹ̀ Bayelsa eléyìí tí ó wáyé lọ́jọ́ Sátidé Àbámẹ́ta sí aago 12 ọ̀sán òní yìí gangan, òun ni wọn yóò ṣe àkójọpọ̀ rẹ̀ tí wọ́n yóò sì kéde ẹni tó jáwé olúborí. Ẹni tó jẹ́ ọ̀gá fún àwọn àjọ INEC ní ìpínlẹ̀ ọ̀hún, Ọ̀jọ̀gbọ́n Farouk Kuta, òun ló ṣiṣọ́ lójú eléyìí ní ọjọ́ Àìkú Sunday alẹ́ àná, níbi tó ti ń bá wọn akọ̀ròyìn sọ̀rọ̀ níbi tí olú iléeṣẹ́ àwọn àjọ INEC tó wà ní Yenagoa ní ìpínlẹ̀ Bayelsa. Kuta, ẹni tó tún jẹ́ ọ̀gá àgbà ilé ẹ̀kọ́ fásitì Federal University of Technology Eléyìí tó wà ní Minna ní Niger State. Ibẹ̀ náà ló ti sọ wípé àwọn èsì àbájáde ní ìjọba ìbílẹ̀ méjì kan òun náà ni ó wọlé láàrin òru, táwọn sì fẹ́ rí wípé ó fẹsẹ̀ múlẹ̀ dáradára. Ẹ̀wẹ̀, wọ́n ní ẹgbẹ́ òṣèlú PDP àwọn jáwé olúborí nínú ìjọba ìbílẹ̀ mẹ́fà kan tí nígbà tí wọ́n kéde rẹ̀ gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ ní ọjọ́ Àìkú Sunday yẹn. Wọ́n wá ní ẹgbẹ́ òṣèlú APC àwọn sì jáwé olúborí nínú ìjọba ìbílẹ̀ ẹyọ kan. Lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹgbẹ́ òṣèlú PDP ní ìpínlẹ̀ Bayelsa òun ló léwájú o, tí ẹgbẹ́ òṣèlú APC tó sì ń tẹ̀lé, tí ẹgbẹ́ òṣèlú Labour Party tí àwọn náà tí wọ́n mú pé ipò kẹta. Àmọ́ bí wọ́n ṣe tẹ̀léra wọn yìí, àlàfo tí ń bẹ láàrin àwọn mẹ́tẹ̀ẹ̀ta ó pọ̀ gbọ̀nràngbọ̀nràn ni o. Àlàfo tí ń bẹ láàrin ẹgbẹ́ òṣèlú PDP eléyìí tó fi ń la ẹgbẹ́ òṣèlú APC lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n ní ẹgbẹ́ òṣèlú PDP àwọn ní ìbò 1,037,909, àwọn ti ní lọ́wọ́ 137,909 òun ní ìbò tí PDP ní lọ́wọ́ báyìí, tí ẹgbẹ́ òṣèlú APC táwọn ní 73,50503 ní àwọn ní lọ́wọ́, tí ẹgbẹ́ òṣèlú Labour Party àwọn sì ní 704, 704 votes òun ní àwọn ní lọ́wọ́ yìí. Wọ́n ní tó bá máa fi di aago 12 ọ̀sán òní yìí, wọ́n á mọ ibi tí yóò padà fi sí o. Gẹ́gẹ́ bí ó ti wáyé ní ìpínlẹ̀ Kogi náà, wọ́n ti kéde ẹni tó jáwé olúborí ní ìpínlẹ̀ Kogi lẹ́yìn ìgbà tí wọ́n ṣe ìdìbò ní ìpínlẹ̀ tán ní Sátidé Àbámẹ́ta. Òun náà ni ẹni tó jẹ́ adíje dupò sí ipò gómìnà nínú ẹgbẹ́ òṣèlú PDP, ìyún aṣòfin àgbà Dino Melaye, òun ló ti kọ àbájáde èsì ìdánwò, èsì ìdìbò eléyìí tó wáyé ní ọjọ́ Sátidé Àbámẹ́ta ọ̀sẹ̀ tí ó kọjá yìí, níbi tí àjọ INEC tí wọ́n ti kéde ẹni tó jẹ́ adíje dupò sí ipò gómìnà lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú APC, ìyún Ahmed Òdòdó, gẹ́gẹ́ bí ẹni tó jáwé olúborí. Òun náà ni Melaye ti ń sọ wípé òdòdó kọ́ o, ọ̀gẹ̀dẹ̀ ni o, wípé láéláé o, òun ò ní gbà o, wípé ètò ìdìbò yìí òun lòún rí gẹ́gẹ́ bí wípé wọ́n ẹgbẹ́ òṣèlú APC yìí wọ́n fẹ́ jà wọ́n lólè ni o, wọ́n kó àwọn lọ́gẹ̀dẹ̀, wọ́n wá fẹ́ lọ fi dídòdò káwọn lè máa fi gbé fún àjọ INEC, kájọ INEC kó má lè sọ òdodo ni o. Ẹ má jẹ́ dòdò kẹ́ ẹ lè sọ òdodo. Òun ni Dino Melaye ló ń pariwo gẹ́gẹ́ bí àjọ INEC. Ẹni tó jẹ́ ọ̀gá àgbà fún àwọn àjọ INEC ní ìpínlẹ̀ náà, ọ̀jọ̀gbọ́n Johnson Urara, tí ó kéde Òdòdó gẹ́gẹ́ bí ẹni tó jáwé olúborí, wípé òun ní ìbò tó tó 446,237, 446,237, tí ẹni tó tẹ̀lé láti inú ẹgbẹ́ òṣèlú SDP, èèyàn Murtala Àjàká, tí yẹn ní ìbò 259. Tẹ̀wárí Melaye ilé tó pariwo pé òun ò gbàyé, wípé láéláé o, wípé wọ́n fẹ́ fi búrẹ́dì kóun ní àtọ̀ ọbẹ̀ jẹ́ ni. Òun ni wọ́n sọ pé Melaye òun kàn ní ìbò 46,000 lásán ó lé 361 lọ́ti wá wà lórí ọ̀rọ̀ yìí gẹ́gẹ́ bí àbájáde ètò ìdìbò eléyìí tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Kogi. Lórí ọ̀rọ̀ ààbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà yìí, ẹ mọ̀ wípé bá a ṣe ń pẹ̀ka àrókò òun náà ni ìrókò ló ń nà yẹ́ sí i ní gbogbo ìgbà lórí ètò ààbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà yìí. Lórí ètò ààbò yìí, òun náà ló wá mú kí ààrẹ orílẹ̀‐èdè wa Nàìjíríà kó má dáwọ́ iṣẹ́ dúró lórí ẹ̀ bí ó ṣe ń rọ̀ wọn tí wọ́n jẹ́ ẹ̀ṣọ́ aláàbò lágbára. Òun náà ni ààrẹ orílẹ̀‐èdè wa Nàìjíríà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ló tún ti ṣèlérí o wípé àwọn ṣetán láti ṣe àtìlẹ́yìn fún àwọn tí wọ́n jẹ́ lọ́balọ́ba láti lè rí wípé ètò ààbò ó fẹsẹ̀ múlẹ̀ ní àwọn agbègbè wọn. Gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà bó ṣe fi ìfọwọ́sowọ́pọ̀ rẹ̀ yìí tó fi ń wọ̀n fún àwọn tí wọ́n jẹ́ aládéládé lórílẹ̀-èdè Nàìjíríà yìí, yálà nílẹ̀ Yorùbá ni tàbí nílẹ̀ míì tó jẹ́ wípé ó bá òfin mu gẹ́gẹ́ bí òfin orílẹ̀-èdè wa Nàìjíríà. Ààrẹ òun ló ń ṣe ìlérí yìí ní òpin ọ̀sẹ̀ yìí níbi tí kábíyèsí ọba Láyélúwà tí ó jẹ́ ọba ìlú ti Ondo tí wọ́n ti ń sàmì sí ayẹyẹ 70 ọdún wọn lókè pẹ̀, Ọba Victor Kíládẹ́jọ́ tí wọ́n jẹ́ ọ̀sẹ́ mẹ́wàá ti ìpínlẹ̀ Ondo, tí wọ́n jẹ́ olórí ọba ní ìpínlẹ̀ Ondo. Níbẹ̀ ni ibi tí wọ́n ti ń ṣe ayẹyẹ ìsìn dúpẹ́ ní ìjọ Diocese ti ìpínlẹ̀ Ondo, ìyẹn ti Anglican Cathedral Church tó tí wọ́n pè ní St Stephen. Níbẹ̀ náà ni wọ́n ti ń sọ eléyìí nígbà tí wọ́n ṣe ayẹyẹ ọjọ́ ìbí yìí. Wọ́n tún sàmì sí ayẹyẹ ọdún 17 tí wọ́n ti wà lórí àlééfà bàbá wọn. Ibẹ̀ náà wà ní Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti ń rọ gbogbo ẹ pé kí wọ́n ṣàfọkànbalẹ̀, ipò wọn ṣe tán láti ṣe àtìlẹ́yìn fún gbogbo àwọn lọ́balọ́ba láti lè jẹ́ kí ètò ààbò kó fẹsẹ̀ múlẹ̀ ní àwọn agbègbè wọn. Bákan náà, nínú ìwé ìròyìn The Nation láàárọ̀ òní yìí, àyájọ́ òní gangan gangan òun ni àyájọ́ tí wọ́n fi ń sàmì sí ọmọ òrukàn lágbàáyé àti lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ẹ jẹ́ ká máa fi eléyìí fi kí gbogbo àwọn tó bá jẹ́ ọmọ òrukàn lórúkọ gbogbo ìkànnì BGI TV wípé ká máa kí yín wípé ẹ kú àyájọ́ ọmọ òrukàn lónìí. Elédùmarè yóò sì mọ dúró tì yín láṣẹ Èdùmàrè. Nínú ìwé ìròyìn The Nation, àwọn kan rèé o tí wọ́n jẹ́ aṣòfin àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà, méjì nínú ilé ìgbìmọ̀ aṣòfin àgbà, ẹni tó jẹ́ alága fún àwọn ìgbìmọ̀ tí ń rí sí àṣe àkójọpọ̀ àti ètò ìṣúná nílé ìgbìmọ̀ aṣòfin àgbà, ìyẹn Solomon Adéọlá tí gbogbo èèyàn mọ̀ sí Yáyè, tí ó ń ṣojú ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Ògùn, àti ẹni tó jẹ́ aṣòfin àgbà Ọpẹ́yẹmí Bámidélé tó jẹ́ ọ̀kan lára àwọn àléwájú náà ni wọ́n sọ pé wọ́n ti gbé owó tùlùtùlù, owó tó tó mílíọ̀nù 24, ìyẹn ₦24 million, fún àwọn ilé tí ó ń ṣàmójútó àwọn ọmọ òrukàn kan tí wọ́n tó 13 ní ìlú Àbújá àti ìpínlẹ̀ Nasarawa láti lè máa fi tọ́jú àwọn ọmọ òrukàn. Ẹni tó jẹ́ aya Yáyì, ìyẹn arábìnrin Tèmítọ́pẹ́ Adéọlá, òun ló ṣojú ọkọ rẹ̀ tó sì kó àwọn owó yìí lẹ̀ lórúkọ àjọ tóun náà dálẹ̀ tí kì í ṣe àjọ ti ìjọba tí wọ́n pè ní Chadas, tí wọ́n sọ wípé àwọn máa ń mójútó àwọn tí wọ́n ìyún opó àti àwọn ọmọ òrukàn. Gẹ́gẹ́ bí ìròyìn ti fìdí ẹ̀ múlẹ̀ láàárọ̀ ni pé àwọn tí wọ́n jẹ́ aṣòfin àgbà méjì ọ̀hún, òun náà ni wọ́n pín o lọ́tọ̀ọ̀tọ̀ wípé wọn ìkan gbé mílíọ̀nù 12 lẹ̀, ìkejì náà gbé mílíọ̀nù 12 lẹ̀, ló fi jẹ́ mílíọ̀nù 24 tí wọ́n fi kó fún àwọn ilé tí wọ́n rí sí àwọn ọmọ òrukàn yìí. Orúkọ ilé àwọn ọmọ òrukàn ilé tí wọ́n jẹ́ àǹfààní nínú owó yìí ó kúnlẹ̀ rẹpẹtẹ tá à ní àǹfààní láti kà tán. Nínú ìwé ìròyìn The Nation, òun náà ni ìyẹn ti jáde ní àárọ̀ òní yìí. Ẹ̀yin ọmọ Nàìjíríà, pàápàá jùlọ ẹ̀yin ọmọ ilẹ̀ kóòtù òjìrì, eléyìí tẹ́ ti ń pariwo orúkọ Ààrẹ Ọ̀nà Kakanfò látọjọ́ tó ti pẹ́, ó mà ti dàbẹ́ ní wípé ààrẹ ti jí báyìí o. Eyín Ìbà Gani Adams tó jẹ́ olórí àwọn ọmọ ogun nílẹ̀ Yorùbá, gẹ́gẹ́ bí ilẹ̀ Yorùbá àti òfin ilẹ̀ Yorùbá tó ti gbé jáde, Ìbà Gani Adams, Ààrẹ Ọ̀nà Kakanfò tilẹ̀ Yorùbá lánàá òde òní yìí, òun ló ti ń rọ ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, ìyẹn Bọ́lá Ahmed Tinubu, láti gùn lé àtúntò, àtúnṣe, ìwópalẹ̀ àtúntò lórílẹ̀-èdè yìí pátápátá. Ó sọ wípé nǹkan tó dára fún ìyanjú nǹkan tí orílẹ̀-èdè yìí nílò ní pé láti wó gbogbo ẹ̀ palẹ̀ tí gbòǹgbò tí gbòǹgbò, ká wá tún kọ́, ká tún mọ, òun náà ni yóò wá ìyanjú sí ìṣòro wa lórílẹ̀-èdè Nàìjíríà yìí. Ààrẹ Ìbà Gani Adams ẹ̀hún náà ni ó sọ̀rọ̀ yìí nínú ọ̀rọ̀ ìkíni rẹ̀ tó fi ránṣẹ́ sí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, níbi ìjáwé olúborí bàbá nílé ẹjọ́ tó ga jù lórílẹ̀-èdè wa Nàìjíríà. Ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé nínú ètò ìdìbò, àárí ẹni tó máa jáwé olúborí, àá sì rí ẹni tí yóò fìdí rẹ̀ mì. Ó wá sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé gẹ́gẹ́ bí Yorùbá, àwọn ọmọ ilẹ̀ Yorùbá ni wọ́n ti gbé ọ̀pá àṣẹ fún un tí wọ́n sì ti dìbò fún un, wípé ètò tó wáyé nínú ilé ẹjọ́ ó fìdí ẹ̀ múlẹ̀ wípé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà òun gangan ni wọ́n fẹ́ lórí àpèrè eléyìí tó wà ní Ìgbà tá a dìbò ní ọjọ́ 25 oṣù kejì ọdún 2023, òun náà ni ó wá fìdí ẹ̀ múlẹ̀ dáadáa. Ó wá bẹ́ẹ̀, ó ní ẹ dákun, ẹ dábọ̀, ṣẹ́ẹ̀rì bí ètò ìdájọ́ ń bó ṣe lọ ní ìrọ̀wọ́ ìrọsẹ̀ yìí, eléyìí náà ni a sì fẹ́ kó máa lọ ní ìrọ̀wọ́ ìrọsẹ̀. Ó tún wá ní ààrẹ, ẹ̀já gbẹ́tò òṣèlú tí o, ẹ jẹ́ ká gbé tẹlẹ́yàmẹ̀yà tì, ẹ jẹ́ ká gbájúmọ́ ohun tó jẹ́ ká gbájúmọ́ o, ẹ jẹ́ ká wó gbogbo ẹ̀ palẹ̀, ká bẹ̀rẹ̀ sí ní túmọ̀, pàápàá jùlọ nítorí pé ẹjọ́ ọmọlẹ̀ Yorùbá. Èmi Ààrẹ Ọ̀nà Kakanfò tilẹ̀ Yorùbá, èmi náà nígbàgbọ́ wípé àtúntò àtúnṣe òun náà ló lè mú orílẹ̀-èdè Nàìjíríà tẹ̀síwájú. Ìpè èmi náà ṣetán láti tì yín lẹ́yìn, láti dúró tì yín. Ààrẹ Ọ̀nà Kakanfò Ìbà Gani Adams òun náà ló sọ bẹ́ẹ̀ o ní inú ìwé ìròyìn Vanguard láàárọ̀ òní yìí. Ẹ máa ti jẹun kúrò nínú ìwé ìròyìn Vanguard o. Ẹni tó jẹ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, gómìnà Ọmọọba Adémọ́lá Adélékè, lánàá òde òní yìí, òun ló ti sọ̀rọ̀ lórí àwọn àhesọ̀rọ̀ ilé tó ti ń lọ nílẹ̀ wípé ẹ̀gbọ́n gómìnà lóbìnrin Yùndúpẹ́ Adélékè Sanni wípé ó náwó nínú ká mọ́ rọkọ̀ fún àwọn tí wọ́n jẹ́ adelé alága ìjọba ìbílẹ̀ jákèjádò ìpínlẹ̀ Ọ̀ṣun náà. Lọ́wọ́lọ́wọ́ yìí lòun ní àwọn àhesọ̀rọ̀ kan ló ti ń lọ wípé wọ́n ra àwọn ọkọ̀ bọ̀gìnì oní Toyota Camry fún àwọn tí wọ́n jẹ́ adelé alága ń bẹ̀, wípé ẹ̀gbọ́n gómìnà yìí ni ó sì gba irú iṣẹ́ bẹ́ẹ̀. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní yànnàná yìí tí wọ́n wẹ̀ tán yán kọ̀ọ̀kan láti ọwọ́ ẹni tó jẹ́ agbẹnusọ fún gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, Ọláwálé Rasheed. Òun ló sọ nínú àtẹ̀jáde rẹ̀ wípé ẹbí wọ́n ṣe ń wọ́ ẹ̀gbọ́n gómìnà yìí wípé òun ní lọ ra ọkọ̀, òun náà ní gba owó ní pé kò rí bẹ́ẹ̀ rárá o, wípé ẹ̀gbọ́n òun ìyẹn Yèyé Modúpẹ́ọlá Adélékè Sanni kò náwó nínú irú nǹkan báyìí, pé bí ìgbà tí a fẹ́ da epo sí aṣọ àlà, ìgbé ìyàtọ̀ ń bẹ nínú ká ta epo sí aṣọ àlà àti ká da epo sí aṣọ àlà, wípé àwọn èèyàn wọ́n fẹ́ mọ̀ọ́mọ̀ da epo sí aṣọ àlà ẹ̀gbọ́n òun ni. Ìlọsíwájú ìpínlẹ̀ Ọ̀ṣun ni àwọn jọ ń wá ní àwa papọ̀. Nínú ìwé ìròyìn Punch láàárọ̀ òní yìí, eléyìí tí máa fi káàdì rẹ̀ kó tó di wípé ìmọ̀ gba àlejò tí wọ́n máa bá wa yànnà náà, a máa sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tí bá Gani Adams sọ àti ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ìdìbò eléyìí tí a ṣe ní ọjọ́ Sátidé Àbámẹ́ta. Àmọ́ kó tó di pé mo lọ ńbẹ̀, àwọn agbésùmọ̀mí ta nérò wípé apá àríwá ilẹ̀ wa ni wọ́n ti ń ṣọṣẹ́, ẹ̀tún wá gbọ́ ò ní ìpínlẹ̀ Kwara òun lélẹ́yìí ti ṣẹlẹ̀. Níbẹ̀ ni wọ́n ní àwọn agbésùmọ̀mí kan wọ́n ya lu ilé ìjọsìn tí wọ́n pè ní Evangelical Church Winning Hall, ilé tó wà ní Àgbékù ní ìjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn ní ìpínlẹ̀ Kwara. Ó ní wọ́n sì ṣe kọlù tí wọ́n pa ìyàwó olùṣọ́ àgùntàn torúkọ rẹ̀ jẹ́ ọ̀la, tí wọ́n kọ rẹ̀ jẹ́ arábìnrin Ọláwálé. Òun ni wọ́n pa lọ́jọ́ Sátidé Àbámẹ́ta ní ọwọ́ àṣálẹ́. Òun náà ní ìṣẹ̀lẹ̀ tí wọ́n ní àwọn ajínigbé tí wọ́n ya lu agbègbè náà. Níbẹ̀ náà ni wọ́n ti yìnbọn fún ẹlòmíín náà tó jẹ́ pé ìhun ó ti ń dòla ẹ̀mí rẹ̀ nílé ìwòsàn kan nígbà tí ó ta ìbọn tí ó wọ àgọ́ ara rẹ̀. Ẹni tó jẹ́ olórí agbègbè náà, èèyàn Razaki Subaru, òun ló bá àwọn akọ̀ròyìn sọ lọ́jọ́ àìkú Sunday àná. Níbẹ̀ ló ti sọ pé àwọn ajínigbé yìí wọ́n pa arábìnrin Ọláwálé, bẹ́ẹ̀ ni wọ́n ṣe kọlù tí wọ́n tún yìnbọn fún ẹnìkan tí wọ́n ti ń dòla ẹ̀mí rẹ̀ lọ́wọ́lọ́wọ́. Gẹ́gẹ́ bí ìròyìn náà fi díẹ̀ múlẹ̀ wípé gẹ́gẹ́ nígbà tí wọ́n ń ṣàkójọpọ̀ ìròyìn náà, àwọn akọ̀ròyìn wa wọn ò ní àǹfààní láti fojú gan ni ẹni tó jẹ́ kọmíṣánná fún ọlọ́pàá, ìyún Victor Ọláìyá. Ká má sì gbàgbé pé látìgbà tí ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Kwara tí ó ti fẹ̀yìntì, ìyún SP Àjàyí Ọ̀kásánmi, òun náà ni wọn ò tí ì yan ẹlòmíín gẹ́gẹ́ bí alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá. Ẹbí ìṣẹ̀lẹ̀ òun náà bá ṣe lọ, a máa fi tó yín létí. Ẹ̀yin olólùfẹ́ ìkànnì BGI TV, ẹ ṣeun bẹ́ẹ̀ tí ń wò wá. Ẹ já dókè lọ́hùn, tí a bá padà dé, a bẹ̀rẹ̀ sí máa gbàlejò wa láti yànnà náà rọ̀ fún wa. Ẹ ṣeun.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Gbáǹkọ́gbì.
Làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tún jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jìn sí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn. Tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o.
Ẹ káàbọ̀ padà, ẹ̀yin olólùfẹ́ wa. Ẹ má gbàgbé, ẹ̀yin tẹ́ ń wò wá lójú òpó Facebook yìí, ẹ bá wa pín kí ìròyìn kó lè délé, kó lè dé oko pátápátá. Ẹ láàárọ̀ yìí, àwa náà á máa yànnàná ètò ìdìbò tó wáyé ní ìpínlẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta: ìpínlẹ̀ Kogi, ìpínlẹ̀ Imo àti ìpínlẹ̀ Bayelsa. Ẹ̀yin tẹ́ wà wá lórí Facebook, lójú òpó Facebook tàwa, òun náà ni Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lójú òpó YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV, lójú òpó Instagram, gbàgede ìmọ̀_22. Ẹ láàárọ̀ yìí mo tún ti ní àlejò ní ilé agodo pẹ̀lú mi. Ẹ káàárọ̀ sà, ẹ bá mi kí àwọn aráalé.
Ǹjẹ́ mo kí gbogbo ojú tó ń wò wá jákèjádò àgbáńlá ayé. Orúkọ tèmi ni Ọlálékan Ìgè. Ǹjẹ́ ẹ̀yin èèyàn wa, ojúmọ́ aláyọ̀ rèé o. Ẹ kú kalẹ̀ sórí ètò, ẹ mọ́ bá wa ká lọ lórí àwọn ìròyìn tó ń jáde nílẹ̀ wa àti nílẹ̀ òkèèrè.
Ẹ ṣeun púpọ̀, Ọ̀gbẹ́ni Ọlálékan Ìgè. Ẹ láàárọ̀ yìí, mo mọ̀ pé bí ètò ìdìbò yẹn ṣe lọ lọ́jọ́ Sátidé Àbámẹ́ta, ẹ wà ń bẹ̀ tẹ̀sí ń ṣe àmójútó àwọn. Ẹ bá wa yànnà kó tó di wípé àwọn ọ̀rọ̀ yìí eléyìí tí a fẹ́ máa béèrè béèrè lọ́wọ́ yín. Dino Melaye ó ti sọ wípé wọ́n dín dòdò fún àwọn àjọ INEC ní ó ṣe jẹ́ kí wọ́n sọ òdodo, tó dẹ̀ tún jẹ́ pé ipò kẹta Dino Melaye mú ní ìpínlẹ̀ Imo. Wọ́n ti kéde Uzodinma gẹ́gẹ́ bí ẹni tó jáwé olúborí. Ká má sì gbàgbé pé àwọn òṣìṣẹ́ wọ́n ń bá Uzodinma jà. Àwọn ẹgbẹ́ òṣèlú Labour Party ń bẹ̀ sọ wípé rárá, àwọn ò gbà wípé Uzodinma ò lè wọlé. Tí Bayelsa, wọn ò tí ì kéde rẹ̀, tó jẹ́ kí wọ́n ti kéde ẹ̀ lánàá, wọn ò kéde ẹ̀. Wọ́n ní aago 12 ọ̀sán ni làwọn máa gé. Ẹ bá wa yànnà náà ètò ìdìbò yẹn, báwo ni nǹkan ṣe lọ, kí lẹ rí sí?
Ẹ ṣeun olóòtú. Lákọ̀ọ́kọ́ náà, ṣe rí ọ̀rọ̀ ètò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà kì í ṣe nǹkan tó dàbí ẹni pé ó jẹ́ tuntun sí wa. Ṣùgbọ́n ètò ìdìbò tó wáyé ní ọjọ́ Sátidé tó lọ yìí ní àwọn ìpínlẹ̀ mẹ́ta tá a dárúkọ yìí, ohun tí mo kọ́kọ́ fẹ́ káwọn èèyàn wa ó ṣe àkíyèsí ẹ̀ ni wípé lẹ́yìn bí ètò ìdìbò yìí ṣe lọ, ìgbà tó bá máa fi tó bí ọ̀sẹ̀ 2 sí 3 la máa tó mọ̀ bóyá ẹni táwọn aráàlú fẹ́ ló wà ńbẹ̀ àbí ẹni tí wọ́n fi kọ́ wọn lọ́rùn.
Lọ́nà o?
Fún bí àpẹẹrẹ nísìnyí, ṣé ẹ rí, kò sígbà tá a máa ṣe
tó fi kọ́ wọn lọ́rùn, tó lè fèèyàn kọ́yàn lọ́rùn ni.
Ẹ máa sọ̀rọ̀ débẹ̀.
Ó yá.
Fún bí àpẹẹrẹ náà, tá a bá ní ká wò á rí i pé kò sí bí ètò ìdìbò ṣe wáyé tí ò ní sí awuyewuye. Fún bí àwọn kan á sọ pé kò tẹ́ àwọn lọ́rùn, àwọn kan á sọ pé ẹni náà wọlé. Ẹ jẹ́ á worú ìpínlẹ̀ Imo State fún bí àpẹẹrẹ. Bó tilẹ̀ jẹ́ pé APC àwọn náà wà nípò ààrẹ lọ́wọ́ báyìí, bẹ́ẹ̀ sì ni Uzodinma ó ti ṣọdún 4 sẹ́yìn.
Bẹ́ẹ̀ ni, APC ló dẹ̀ tún wà.
Òun dẹ̀ ló tún fẹ́ padà lẹ́lẹ́ẹ̀kejì. Ẹ jẹ́ á kọ́kọ́ wò láti igun ti Uzodinma. Kí ni àwọn iṣẹ́ tí Uzodinma ti ṣe sílẹ̀ sẹ́yìn tó lè polongo ẹ̀ láti jẹ́ káwọn èèyàn tún dìbò fún lẹ́lẹ́ẹ̀kejì? Ǹjẹ́ Uzodinma, ǹjẹ́ gbogbo ariwo táwọn aráàlú ẹ̀ ń pa, ǹjẹ́ gbogbo ìdojúkọ wọn ló mójútó? Tá a bá tún wá ní ká wò báyìí, a rí wípé kó tó di pọ́n dìbò, awuyewuye wípé àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ wọn jẹ wọ́n lówó, gbogbo ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ká wá wò báyìí wípé ṣé báwọn òṣìṣẹ́ yìí náà ni wọ́n padà wá dìbò?
Dìbò.
Ǹjẹ́ ó ṣeé ṣe bí pé bóyá gómìnà tí ó ti ṣe nǹkan tó yẹ kó ṣe, bóyá ó ti ṣe fún wọn, bóyá torí ẹ̀ gbogbo wọn ṣe wá rò wípé Ẹ jẹ́ á tún dá gómìnà yìí padà torí wípé ó ṣọmọlúàbí.
Ẹ jẹ́ á dìbò. Ẹ̀ṣẹ̀ wa ní ṣé bẹ́ẹ̀ lẹ́ wá ń lọ wípé bóyá wọ́n fi kọ́ wọn lọ́rùn bẹ́ẹ̀?
Ẹ tí mo fẹ́ ká wò ní wípé ṣé ẹ rí nípínlẹ̀ Imo nísìn, àwọn ẹgbẹ́ alátakò, àwọn Labour Party, wọ́n láwọn ò gbà.
Wọ́n lẹ́gbẹ́ alátakò gbòógì ń bẹ̀.
Àwọn lẹgbẹ́ alátakò gbòógì, wọ́n láwọn ò gbà wípé Uzodinma kò wọlé, ṣùgbọ́n ilé ẹjọ́ ní ò bá wọn yanjú ẹ̀ bóyá ó wọlé àbí kò wọlé. Kí ni táwọn ẹgbẹ́ tó kù, ẹgbẹ́ alátakò tó kù náà, kí ni nǹkan, kí ni òye ti tàwọn náà? Ìgbà tá a bá máa fi mọ ohun tó jẹ́ òye tiwọn, tá a wá mọ ohun táwọn aráàlú tí wọ́n fẹ́ sọ lórí ọ̀rọ̀ ètò ìdìbò yìí, la máa tó mọ̀ bóyá lóòótọ́ ètò ìdìbò tó wáyé nípínlẹ̀ Imo bóyá kò lọ́wọ́ kọ́nù kọ́ ọ̀kọ̀ọ̀kan nínú.
Yóò lọ bó ṣe jẹ́ ó lọ.
Ẹ já wá wo ti ìpínlẹ̀ Kogi. Tá a bá ní ká wò, bó tilẹ̀ jẹ́ wípé Yahaya Bello ó ti láwọn àdojúkọ kọ̀ọ̀kan, ó ti ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀sùn táwọn èèyàn ti fi kàn gẹ́gẹ́ bíi ti Uzodinma náà ni. A rí wípé ẹni tó fẹ́ ṣe alátakò Yahaya Bello yìí, ìkan lára àwọn ẹni tó dúgbe tó dupò èyí Dino Melaye, nígbà tó wà ní aṣojú nílé ìgbìmọ̀ aṣòfin, irú ìhà wo ló kọ sáwọn aráàlú, irú èèyàn wo làwọn aráàlú rí i pé ó jẹ́? Gbogbo eléyìí náà wà. Ṣé rí ìgbà míì wà, kì í ṣe wípé tí ẹgbẹ́ kan bá wọlé ká sọ wípé torí ipá àwọn náà wà lókè wọ́n lọ́wọ́ agbára ni. Kì í ṣe gbogbo ìgbà ni wọ́n lọ́wọ́ agbára, ó ní í ṣe pẹ̀lú irú ìhà ojúwòye àwọn aráàlú sí ẹni tí wọ́n fẹ́ dìbò fún.
Bẹ́ẹ̀ni.
Wípé ṣẹ́ni tá a fẹ́ dìbò fún ìjó tiẹ̀ ó kójú òṣùwọ̀n, Ǹjẹ́ tẹ́ni ìbá lọ, ǹjẹ́ á ṣe àǹfààní fáwọn aráàlú?
personal image.
So gbogbo eléyìí ń bẹ nínú tó ṣẹlẹ̀ nípínlẹ̀ Kogi. Bó tilẹ̀ jẹ́ wípé arábìnrin kan Natasha ó ti fìgbà kan fi ẹ̀sùn kan Yahaya Bello pé àwọn kan fẹ́ pa òun o, kìíní kan, ìyẹn ẹni tó jẹ́ igbákejì sí Dino Melaye. Tá a bá tún wá ní ká wò bí ètò ìdìbò ṣe lọ nípínlẹ̀ Kogi, a rí wípé Dino Melaye gan kò rí ipò kejì mú.
Kò rí ipò kejì kódà.
Ipò kẹta ló bọ́ sí.
Ìbò tí wọ́n ní ó ní ìbò 46,000. Àwọn tí ẹni tó wà nípò kìíní, Àjàká tó wà nínú ẹgbẹ́ òṣèlú SDP, wọ́n ní ìyẹn ló jẹ́ ẹgbẹ́ alátakò gbòógì nínú ìbò 259 259052 òun lòun ní. Kódà àlàfo tí ń bẹ ń bẹ tó fi jù lọ gbọ̀rọ̀gbọ̀rọ̀ ni o, gbọ̀rọ̀gbọ̀rọ̀ ni.
Ẹ jẹ́ ká wá wo ti Bayelsa. Lójú ìwòye tèmi o, àwọn àgbà bọ̀ wọ́n ní ọmọ tó bá ń ṣiṣẹ́ déédéé ó yẹ kó lásìkò gbádùn. Àwọn nǹkan kan ń bẹ tó ṣe wípé èmi fura sí, ó possible kó rí bẹ́ẹ̀, ó sì ṣeé ṣe kó mọ́ rí bẹ́ẹ̀. Kí sì ni ara nǹkan tí mo fura sí? Ṣé ẹ rí ìbò tó lọ ní ìpínlẹ̀ Bayelsa, ó ṣeé ṣe kí gómìnà tó wà ń bẹ̀ lọ́wọ́ yìí kó padà wá wọlé. Torí wípé
ẹgbẹ́ wo nìyí wà?
Ẹgbẹ́ PDP ni. Torí pé lákọ̀ọ́kọ́ àwọn aráàlú rẹ̀ àfi bẹ́ẹ̀ gbọ́ awuyewuye pé bóyá gómìnà àwọn kò ṣe dáadáa o, kò ṣe kinní kan o, kò ṣe kinní kan o. Èyí ò èkíní. Ẹlẹ́ẹ̀kejì, mo rántí wípé nígbà tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu wọlé, tó di pé ààrẹ àná Goodluck Jonathan tó fẹ́ lọ ṣe àbẹ̀wò sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti lọ kí wọ́n kú oríire lẹ́yìn ìgbà tí wọ́n ti gbọ́ ètò ìgbẹ́jọ́ tó wáyé ní ilé
ẹjọ́ tó rí sí
ilé ẹjọ́ tó rí sí awuyewuye àwọn àbájáde ètò ìdìbò àwọn ààrẹ. Mo rántí wípé gómìnà ìpínlẹ̀ Bayelsa ó ń bẹ nínú àwọn akọ̀wọ́rìn tó tẹ̀lé ààrẹ àná èyí Goodluck Jonathan lọ sí ilé agbára l'Àbújá láti lọ kí ààrẹ Bọ́lá Ahmed Tinubu kú oríire. Bó tilẹ̀ jẹ́ pé kíkí tí wọ́n lọ kí wọn kò ní nǹkan kan ṣe pẹ̀lú ètò ìdìbò tó ń lọ ní Ìpínlẹ̀ Bayelsa. Ṣùgbọ́n bákan náà, a tún gbọ́dọ̀ rò lápá kejì wípé ṣe bẹ́ni tó bá nawọ́ ọ̀fẹ́ sí ni là ń nawọ́ ọ̀fẹ́ sí. Mi mọ̀ bóyá ọ̀rọ̀ mi bóyá ó yé yín báyìí.
Ẹ ó yé mi. Lóòótọ́ ni àti lóò, nítorí èsì ìdìbò tí ó ń sì ń jáde lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n ní ẹgbẹ́ òṣèlú PDP wọ́n ti ní 137,909 votes, tí ẹgbẹ́ òṣèlú APC ní 73,503 votes lọ́wọ́. Labour Party wọ́n ní 704 votes lọ́wọ́lọ́wọ́ báyìí. Kí lẹ wá rí, kí ló dé tí wọ́n ti ṣàkójọpọ̀ gbogbo àwọn àbájáde èsì ìdìbò yìí, tí wọ́n tún wá ní ó sì dágò 12 ọ̀sán òní kó tó kéde ẹ̀?
Ẹ ṣé ẹ rí i lápá kan náà, ètò ìdìbò Bayelsa ń tó fi dàbí ẹni pé ó fẹ́ lágbára díẹ̀ ojú wípé ẹni àkọ́kọ́ tó fẹ́ dupò ní abẹ́ ambrada APC, ó ti fìgbà kan jẹ́ aṣojú kan rí nínú ìjọba ààrẹ àná, táwọn ẹgbẹ́ ìgbìmọ̀ APC nípínlẹ̀ Bayelsa sì ń sọ wípé àwọn ò fẹ́, léè tó túmọ̀ sí pé nínú ẹgbẹ́ wọn kọ́nùkọ́ ti wà
ó ti fìgbà kan jẹ́ gómìnà náà.
Kọ́nùkọ́ ti fi wà wípé àwọn ò fẹ́ ni ẹlòmíì nìkan fáwọn. Ó wá ṣeé ṣe kó jẹ́ wípé àwọn aráàlú pátì fúnra wọn náà wá wò wípé ó dáa, tárákùnrin bá lóun ò ní kọ̀, òun ò ní lọ jókòó jẹ́, kàkà kékun mọ̀ jẹ sèse, yóò yà fi ṣàwàdànù ni.
Tọ́ èmi ò mọ̀ púpọ̀ nípa ètò òṣèlú. Àwọn tó mọ̀ nípa ètò òṣèlú náà ló ń bá wa yànnàná eléyìí. Ẹ jẹ́ ká wá wo ibi tí yóò fi sí, nítorí kò sí tí yóò lè ṣẹlẹ̀ láàrin ìṣẹ́jú àyà. Àlejò tá a bá yìí sọ pé ẹgbẹ́ òṣèlú APC pé wọ́n ṣì ní 73 votes nísìn, tí ẹgbẹ́ òṣèlú PDP ti ní 137 votes, táwọn kìíní ní 73, àti lè sọ kó tó di aago 12. Ó kù bíi wákàtí mélòó kan sí aago 12, wákàtí 2.5 kí aago 12 ó lò. Ẹ tó bá dé aago 12, káwọ́ ibi tí ó fi sí. Agbẹ́fẹ́ mọ̀ pé amúròyìn náà wá fún yín níkànnì BGI TV. Ẹ kó tó di pé a lọ láàárọ̀ ní ọ̀pọ̀ ìgbà ní àwọn ọmọ ilẹ̀ Yorùbá ni wọ́n ti máa ń fi òkú ọ̀rọ̀ ránṣẹ́ sí Ààrẹ Ọ̀nà Kakanfò, pàápàá jùlọ lápá ètò ààbò, nítorí nílẹ̀ Yorùbá, ní orílẹ̀-èdè Nàìjíríà, bá ṣe rí, bá ṣe ní ọ̀gá àwọn ọmọ ogun, ìyẹn ètò tó jẹ́ alákòóso fún ètò ààbò, àwọn defence minister yìí náà la ní nílẹ̀ Yorùbá. Ààrẹ Ọ̀nà Kakanfò, ẹni bá ti joyè Ààrẹ Ọ̀nà Kakanfò ní olórí àwọn ọmọ ogun nílẹ̀ Yorùbá. Àwọn ọmọ ilẹ̀ Yorùbá ti máa ń sọ̀rọ̀ sí Ààrẹ Ọ̀nà yíyan Ìbà Gani Adams pé bàbá ò tẹ́ ẹ sọ̀rọ̀ látọjọ́ yìí, bàbá ò tẹ́ ẹ fèsì, ó wá tẹ̀ wá ń wòran ni. Nísìn, kí lẹ lè rí sí ọ̀rọ̀ tí Ìbà Gani Adams sọ sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu pé ohun tóun fẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, ohun tí ó lè mú ìyànjú wá sórílẹ̀‐èdè Nàìjíríà ni àtúnṣe, àtúntò, káwó palẹ̀ ká tún? Kí lẹ rí sí ọ sísà?
Ṣé ẹ rí iná, tá a bá ní ká wò ná pé Ààrẹ Ọ̀nà Kakanfò tiẹ̀ wá padà wá gbégbèsè láti fọ̀rọ̀ léde báyìí, ẹ já kí wọn ká lù wọ́n lọ́gọ̀ọ́ ẹnu, torí wípé kó tó tó àkókò yìí, èmi gan mọ̀ ń bira mi léèrè pé ìjà tiẹ̀ láàrẹ Ọ̀nà Kakanfò bí, torí wípé ohun tó yẹ kí Ààrẹ Ọ̀nà Kakanfò ṣe, òun ni Sunday Ìgbòho Òòṣà ń ló ń ṣe. Tá a bá ní àwo ìtàn ilẹ̀ Yorùbá Bẹ́ẹ̀ ni, tá a bá ní àwo ìtàn ilẹ̀ Yorùbá, ṣe rí Ààrẹ Ọ̀nà Kakanfò kì í ṣe wípé ó jólógun lásán, aṣojú ló jẹ́.
Ààrẹ Ọ̀nà Kakanfò lójú máa léwájú báwọn. Bẹ́ẹ̀ ni.
Òun ni agbẹnusọ fún gbogbo ọmọ Yorùbá. Ń tá a bá láàfẹ́, àfẹ́ náà ni. Ń tá a bá láàfẹ́, àfẹ́ náà ni.
Bẹ́ẹ̀ ni.
Ara ojúṣe Ààrẹ Ọ̀nà Kakanfò, ẹ wo ètò ààbò fún bí àpẹẹrẹ, ẹ wo gbogbo bọ́n ṣe ń pa àwọn èèyàn látijọ́ yìí, tó ṣe wípé Ààrẹ Ọ̀nà Kakanfò rí nǹkan kan ṣe sí. Ohun tó sún Sunday Ìgbòho tó fi jáde, tó fi lahùn, ẹ mọ̀ wípé ṣe rí àìbánitan ká fani nítan ya ni. A lè sọ pé torí wípé agbàlejò mọ́ra Kálejò wá sọ wá dìdàkudà ńlẹ̀ bàbá wa.
Ẹ ṣé a máa wá sọ pé torí Ààrẹ Ọ̀nà Kakanfò tí ń dàgbà, ẹ mọ̀ pé ńgbà tóun náà wà lọ́dọ̀ léńjẹ, ẹ mọ̀ pé orúkọ wọn kilẹ̀ náà báyìí, ẹ mọ̀ wọ́n ti fìgbà kan mú àwọn náà rí tí wọ́n kéde wíwá wọn látàrí jíjìjàgbara fún ọmọlẹ̀ Yorùbá nígbà náà.
Ṣe rí Ṣe rí, wọ́n ní mo lè joyè ilé bàbá mi.
Sàmánágbà dé ni.
Ẹ get ẹ̀.
Bẹ́ẹ̀ ni, ó yé mi.
Ó túmọ̀ sí pé ẹni tí ò bá kátó, ẹ get ẹ̀, òun lá sọ pé òun ò lè joyè ilé bàbá rẹ̀. Ní tí mo fẹ́ fà jáde ni wípé ṣé ẹ rí Ààrẹ Ọ̀nà Kakanfò nípa ọ̀rọ̀ àtúntò tí wọ́n sọ yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti sọ, àti pé kí ọ̀rọ̀ yìí tó lè níyànjú, gbogbo àwọn tó jẹ́ bíi tó ní kìmí ńlẹ̀ Yorùbá wọ́n gbọ́dọ̀ jókòó. Ẹ já wò báyìí, Ààrẹ Ọ̀nà Kakanfò ń bá Ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ àtúntò ní ìsìn. Ǹjẹ́ ìrẹ́pọ̀ wà láàrin àwọn àgbààgbà Yorùbá? Ẹ wo bàbá Bánjí Akíntóyè, àmọ́ tí wọ́n ń jà fún.
Bẹ́ẹ̀ni.
Bàbá Adéfarasìn, Fáṣọrántì, àmọ́ tí wọ́n ń jà fún. Ṣùgbọ́n ẹ wá wo bàbá
Olóyè Ayọ̀ náà wà ń bẹ̀.
Ayọ̀, ẹ wo táwọn ń jà fún. Wọ́n lọ́mọ ẹni ò lè ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká wá múlẹ̀kẹ̀ ká fi sídìí kò ṣeé ṣe. Ilẹ̀ Yorùbá ilẹ̀ wa ni. Tá a bá sì wá kọ̀, tá à ní ṣe tó tọ́, tá à ní ṣe tó yẹ, ẹni tó ń lọ sẹ́dẹ ni tó wá bẹ ẹ̀dẹ̀ jẹ́, bó bá lọ títí ẹ̀dẹ̀ ni ó padà sí.
Tí kò wá túmọ̀ sí pé gbogbo bí àní àwọn àgbààgbà yìí ṣe wá pín yẹlẹyẹlẹ, nǹkan ló tún ṣe ń fàfà sẹ́yìn bá wa báyìí.
Òun náà mo ṣe ń sọ wípé Ààrẹ Ọ̀nà Kakanfò, ṣé ẹ rí tó ń bá Ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ, kọ́kọ́ lọ tún ilé tò ná, kí gbogbo wọn pera wọn jókòó. Àwọn àgbà bọ̀ wọ́n ní tọ́mọ ìyá méjì bá wọlé, bí wọ́n bá jáde tí wọ́n fi tẹ̀rín tọ̀yàyà jáde, wọ́n bára wọn sòótọ́ ọ̀rọ̀. Torí pé n tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ báyìí ń sìn, tá a bá ní àwò, wọ́n ní n tó ń ṣogún ní ṣọ̀ọ́dúnrún, n tó ń ṣàbọ̀yadé gbogbo ọlọ́ya ló ń ṣe. Gbogbo wa ní, torí pé ọ̀rọ̀ ó ya ni, kì í ṣọ̀rọ̀ ẹnìkan. Àwọn ọmọ Yorùbá gbọ́dọ̀ pera wọn papọ̀ sẹ́ẹ̀. Àti wípé ṣé ẹ rí nǹkan míì tí mo tún rí ni pé à ń dá ẹgbẹ́ OPC lẹ̀, à ń dá Àmọ̀tẹ́kùn lẹ̀, à ń dá ilé lẹ̀, à ń dá tọ̀hún lẹ̀. Ẹ jẹ́ kí gbogbo wọn ṣiṣẹ́ tó pẹ̀lú pé gbogbo ẹ̀ tí wọ́n dálẹ̀ tán pín yẹlẹyẹlẹ náà. Ṣé ètò ààbò ilẹ̀ Yorùbá ṣó ti dúró gírí bí? Torí náà Ààrẹ Ọ̀nà Kakanfò, ẹ mọ ohun tó yẹ kẹ́ ẹ ṣe kẹ́ ẹ tó gba oyè yìí. Àwọn tó ti jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò sẹ́yìn, ẹ mọ ohun tí wọ́n ṣe, ẹ mọ̀ gbésẹ̀ tí wọ́n gbé. Kódà tẹ́ ẹ bá mọ àwọn nǹkan míì tẹ́ ẹ bá mọ̀, ẹ pe àwọn àgbààgbà kí wọ́n tọ́ yín sọ́nà. Àti pé ọ̀rọ̀ àtúntò yìí, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu gbọ́dọ̀ rí i pé kó jẹ́ nǹkan tó ṣe pàtàkì. Ẹ̀yin náà wo orílẹ̀-èdè Nàìjíríà lónìí, ọ̀rọ̀ àtúntò yẹn jẹ́ nǹkan tó ṣe pàtàkì o. Torí ẹ̀ mo ṣe ní ká lù wọ́n lọ́gọ̀ọ́ ẹnu nípa títí bí tí àtúntò bá wà, ojútùú máa wà sí gbogbo tó ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà.
Tọ́ ẹ ṣeun púpọ̀. Àwa náà mọ̀ wípé oyè Ààrẹ Ọ̀nà Kakanfò kì í ṣòye kékeré. Kódà òun náà ló fi wà nínú òfin wípé ẹbẹ́yàn bá ti joyè Ààrẹ Ọ̀nà Kakanfò, onítọ̀hún kò lè gbé nínú ìlú pẹ̀lú ọba Aláàfin ìlú Ọ̀yọ́, nítorí pé Ààrẹ Ọ̀nà Kakanfò ó dàbí ọba ńlá nílùú míì òun náà ni. Ẹ jẹ́ ká fi dá a lé mọ́ láàárọ̀ òní. A dúpẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ kan ní BGI TV. Ńbẹ́ ṣe ń wò wá, ẹ má gbàgbé o, lójú òpó tẹ̀lé máa náǹfààní láti máa wò wá. Ojú òpó Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lójú òpó YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV, tí Instagram Gbàgede Ìmọ̀ _22. Tẹ bá ní ìpolówó ọjà, ẹ gbé wá, ẹjá fi tiyín wá ká fi gbé tiyín lárugẹ. Ẹ pé nọ́mbà tó ń lọ tó ń bọ̀ yẹn. Olúṣọlá Ìṣọ̀lá ló kọ́ mi, oyè nẹ́kọ̀ọ́ ló kọ́ bàbá mi. Ẹ sà, ẹ bá mi dágbére fún àwọn aráalé.
Ǹjẹ́ mo kí gbogbo ojú tó ń wò wá lẹ́ẹ̀kan sí i. Ìkànnì BGI TV ńlá tí ń kàn sí yín níbi tá a ti ń mú àwọn ìròyìn lóríṣiríṣi wá fún yín lórí ọ̀rọ̀ tó ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà àti jákèjádò àgbáńlá ayé. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ á ṣe gírí, ẹ jẹ́ á ṣera wa lọ́kan, torí wípé òṣùṣù ọwọ̀ Òun ló lè ṣe kíni, ló máa gbálẹ̀ tí ilẹ̀ á mọ́. Torí náà, tá a bá ṣe ara wa lóṣùṣù ọwọ̀ kan, kò sí ní tá à ní lè ṣe o. Yóò dáa o, ọjọ́ òní yóò dáa fún gbogbo wa.
Àmín àṣẹ Èdùmàrè. Ẹ ṣeun púpọ̀. Bá a bá ṣera wa lóṣùṣù ọwọ̀ kan, kò sí ohun tá à ní lè ṣe. Bí ilé wa dọ̀tí, a ó gbà. Bí eṣinṣin bá ń dà wá láàmú, a ó yan. Olómi ọgbọ́n ló ń sọ wípé láyọ̀láyọ̀ lápàdé, á tún pàdé lásìkò yìí ńlọ́la náà. Ẹ ṣeun bẹ́ẹ̀ tí ń wò wá, ẹ máa yáṣẹ́ o.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyin Kẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.